December ń bọ̀, ìgboro ò rẹ́rìn-ín, bá ò tí í ṣọdún alárinrin ò yẹ́nìkan. Nínú ọdún tí ń bẹ láyé tí kérésì ló yàtọ̀ tó jọ́dún alárinrin. Bí bàbá àgbà olórin gidi ní Ebenezer Obey Fábíyì bó ṣe kọ ọ́ nìyẹn lọ́dún gbọọrọ sẹ́yìn. Bẹ́ẹ̀ lórin ọ̀hún kò bá sì máa bágbà mu lọ títí dòní, nítorí Kérésìmesì á máa lárinrin lóòótọ́. Ọdún olówó, ọdún ọlọ́mọ tí gbogbo ẹ̀ yóò máa tọ̀yìn, tínú àwọn èèyàn yóò máa dùn yùngbà ni. Ṣùgbọ́n Kérésì tó ń bọ̀ lọ́nà yìí kò fẹ́ẹ́ rí bẹ́ẹ̀. Bí Sátidé yóò bá ṣáà sunwọ̀n, Jímọ̀ la ó ti rápẹẹrẹ. Kérésì kò tí ì dé báyìí táwọn ohun àmúṣọdún tí wọ́n gógó. Ara ń kan kálukú bí ohun gbogbo ṣe dogun láti rà ni. Ìgboro wa ò rẹ́rìn-ín, mẹ̀kúnnù ń sọ́fà. Oúnjẹ ojúmọ́ láì tí ì ṣọdún ti di wàhálà láti jẹ. Ráìsì di ₦900 agolo dìríkà kan. Ọ̀nà àti wá ṣèrẹsì dáná ọdún alárinrin dà. Ṣé kò ti dìṣòro báyìí? Báwo la ṣe fẹ́ ṣọdún alárinrin? Àwọn NBS, National Bureau of Statistics, tí wọ́n máa ń sọ bọ́rọ̀ ajé ṣe ń lọ, wọ́n tún gbé àbájáde wọn jáde láìpẹ́ yìí. Wọ́n ní inflation Nàìjíríà ti kọjá àsárépèpadà. Inflation tó túmọ̀ sí ọ̀wọ́ngógó ọjà àti ká má rówó rà là ń wí o. Wọ́n ló ti lọ far pé ó ń burú sí i ni. Kéèyàn ra nǹkan ní 2,000 láàárọ̀, kó dọ̀sán kó ti di 3,000 tàbí jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní irú inflation tí Nàìjíríà ń bá yí lásìkò yìí nìyẹn. Ìrẹsì tí wọ́n fi ń ṣe kérésì pẹ̀lú adìyẹ àti òróró, epo pupa àtàwọn ẹlẹ́rìndòdò. Kódà àwọn nǹkan ìṣeré táwọn ọmọdé máa ń so mọ́rí tí yóò máa tàn yinrinyinrin. Èwo ló ṣe é bínú rà níbẹ̀ lásìkò yìí? Kò sí rárá. Bá ò tí í ṣọdún alárinrin ò yẹ́nìkan. A ṣáà dẹ̀ ti mọ̀ pé bọ́dún bá ti ń wọlé, wọn á tún máa wọ́n sí i ni. Ṣùgbọ́n ọdún kò tiẹ̀ tíì dé tí nǹkan ti ń kọjá àfaradà là ń wí. Ó kọgbọ́n tá a fẹ́ dá tá a fẹ́ fi ṣọdún alárinrin. Ọgbọ́n kan ò wá sí o, ẹ̀yin èèyàn wa. Kò sọ́gbọ́n kankan ju ká ṣe bó bá ṣe gbà náà lọ. Béèyàn kò bá dáná ọdún lọ́dún yìí tí kò róúnjẹ gbé fáwọn aládùúgbò rẹ̀ bí ìṣe rẹ̀ tẹ́lẹ̀, tó jẹ́ èyí tóun àtàwọn ọmọ rẹ̀ yóò jẹ ló sè fọ́dún, ẹ má perú wọn láhùn o, bó ṣe gbà ni. Kò sẹ́ni tí ò mọ̀ pé béèyàn yóò bá ṣèrẹsì ọdún pẹ̀lú ṣíkìn tí yóò há lásìkò yìí, owó ńlá ló máa ná. Bẹ́ẹ̀ January ń bọ̀ lọ́nà. Ọdún tuntun tá a máa sanwó iléèwé, sanwó ilé, sanwó gbogbo tó bá ti due fún renewal tó ti tó san. Téèyàn bá ro gbogbo èyí wò tó lágbára òun ò gbéná ọdún, kẹ́nìkan má bù ú, kí wọ́n má pè é láhun, gbogbo wa ló kàn ó, àfèèyàn tí ò bá gbé Nàìjíríà yìí nìkan. Béèyàn bá ń gbé iye owó àwọn nǹkan tó wọ́n gógó yìí sọ́kàn, tó wá ń rò pé báwo lòun yóò ṣe rọ́dún alárinrin ṣe pẹ̀lú ìnira yìí, olúwa rẹ̀ yóò wulẹ̀ ṣera ẹ̀ léṣe pẹ̀lú ẹ̀jẹ̀ ríru ni o, nítorí kò sí àpẹẹrẹ àyípadà tàbí ẹ̀dínwó nítòsí, àfi tá a bá ń tanra wa. Bọ́dún alárinrin kò bá ṣeé ṣe, ẹ jẹ́ á ṣọdún alálàáfíà, àbí? Ìyẹn ló ṣe kókó jù. Ẹni àlàáfíà rẹ̀ pé ló ń rójú ṣọdún, ló ń mọ̀ pé bákan nìgboro rí. A dúpẹ́ pé a ò rógun ní Nàìjíríà, Olúwa ò sì ní jẹ́ ká rí i. Àwọn agbègbè tógun ti ń jà wọ́n, àwọn ni wọ́n lè ròyìn. Ṣé bẹ́ẹ̀ rí báwọn ọmọdé wẹ́wẹ́ ṣe ń kú lábẹ́ bọ́ǹbù ní Gaza, táláboyún ń bóyún kú, táwọn tó ń rọbí ń gbabẹ̀ dèrò ọ̀run. Ogun ò dàbí iyán o, kò dàbí ẹ̀kọ yangan. Kádániwáyé bá wọn dáwọ́ làásìgbò dúró káàkiri níbi tógun ti ń wáyé, kó bá wọn ṣẹ́gun ní gbogbo ibi tí wọ́n ti ń bógun lọ. Ṣùgbọ́n ṣé ẹ rí ti àìrínà àìrílò táwa ń kojú ní Nàìjíríà yìí, tóhun gbogbo wọn bí ojú yìí? Ẹnìkan ò ṣe wá bí orin Barrister. Èṣù pàápàá kọ́ ló ń fa sábàbí èyí. Àwọn tó ń ṣe wá mọ́ra wọn. A kú ìpalẹ̀mọ́ Kérésì àtọdún tuntun o. Èdùmàrè á jẹ́ ká ṣọ̀pọ̀ ẹ̀ lálàáfíà ara. Àmín.